Àwọn alẹ́nulọ́rọ̀ àti àgbààgbà ilẹ̀ Haúsá wọ́n máa ti péjọ, wọ́n sì ti ṣe ìpàdé lórí ọ̀rọ̀ ilẹ̀ Haúsá àti bí ìdàgbàsókè yóò ṣe bá ilẹ̀ Haúsá, tó sì jẹ́ pé lásìkò ayẹyẹ ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá, ìyún ẹgbẹ́ tó lẹ́nu jù tó jẹ́ ẹgbẹ́ àwọn Haúsá tí wọ́n ń pè ní Arewa Consultative Forum, ACF, ó ní wọ́n ti sọ̀rọ̀ lórí ìdàgbàsókè ilẹ̀ Haúsá, tí wọ́n sì tó jíròrò lórí ètò ààbò àti ọrọ̀ ajé ètò níṣe pẹ̀lú ilẹ̀ Haúsá tí wọ́n ń pè ní Northern Nigeria. Ẹ rántí pé ní ọdún 25 sẹ́yìn, 25 years ago, ni wọ́n dá ẹgbẹ́ Arewa Consultative Forum sílẹ̀, tó sì jẹ́ pé látìgbà náà, pẹ̀lú bí oríṣiríṣi ẹgbẹ́ àwọn alágbára àti àgbà ilẹ̀ Haúsá bó ṣe pọ̀, kódà tí wọ́n tún ní ẹgbẹ́ àwọn àgbà ilẹ̀ Haúsá tí wọ́n ń pè ní Northern Elders Forum, ẹgbẹ́ Arewa Consultative Forum, ACF, àwọn gan-an ni ẹgbẹ́ tó lẹ́nu jù ní gbogbo ilẹ̀ Haúsá, tó sì jẹ́ pé ní ọ̀sẹ̀ tí ó kọjá yìí, wọ́n ní wọ́n ṣayẹyẹ ọdún 25, 25 years, ìdásílẹ̀ ẹgbẹ́ Arewa Consultative Forum. Nínú ìpàdé náà ni wọ́n ti fi igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, Alhaji Atiku Abubakar, tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2019 àtọdún 2023, ni wọ́n fi ṣe alága ọjọ́ náà láti wá bá àwọn èèyàn sọ̀rọ̀. Nínú ọ̀rọ̀ tí Àtíkù sọ ló ti jẹ́ kó di mímọ̀ pé àsìkò ti tó fún gbogbo àwọn ní ilẹ̀ Haúsá láti fi ìmọ̀ ṣọ̀kan láti wá ọ̀nà àbáyọ sí gbogbo ìṣòro ètò ààbò àti ọrọ̀ ajé tó ń kojú àwọn ní ilẹ̀ Haúsá. Àtíkù Abubakar ní ìṣòro táwọn ní ilẹ̀ Haúsá ni pé ẹnu àwọn ò kò rárá, àti wípé àwọn máa ń pínra àwọn yẹlẹyẹlẹ tí kò sí ìṣọ̀kan láàrin àwọn, ṣùgbọ́n tó ní àfi káwọn mú èròǹgbà àti ọ̀rọ̀ bàbá ńlá àwọn Ahmadu Bello káwọn mú ṣẹ nípa wípé àwọn gbọ́dọ̀ lo bí oríṣiríṣi àwọn ṣe wà nínú ẹgbẹ́ òṣèlú oríṣiríṣi, àwọn gbọ́dọ̀ lò ó fún àǹfààní àwọn ni. Àtíkù Abubakar jẹ́ kó di mọ̀ pé nígbà tóun wà ní igbákejì ààrẹ orílẹ̀-èdè láàrin ọdún 1999 sọdún 2007, oríṣiríṣi nǹkan ni òun mú bá ìdàgbàsókè ilẹ̀ Haúsá. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé òun gan fúnra òun inú kó ipa takuntakun nípa bí wọ́n ṣe dá ẹgbẹ́ Arewa Consultative Forum sílẹ̀ láti lè wá ìṣọ̀kan fún gbogbo àwọn ẹ̀yà Haúsá. Kódà wọ́n jẹ́ kó di mọ̀ pé àwọn tó ti darí ẹgbẹ́ náà rí, ìyẹn àwọn bíi Yakubu Gowon tó jẹ́ olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, ìyẹn ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀-èdè tẹ́lẹ̀ MD Yusuf àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní gbogbo wọn ni wọ́n gbìyànjú tó kó ipa takuntakun. Lára àwọn èèyàn pàtàkì tí wọ́n wà níbi ayẹyẹ ọdún 25 ẹgbẹ́ àwọn alágbára ilẹ̀ Haúsá náà, Arewa Consultative Forum, ní ọkùnrin tó lówó jù Nàìjíríà àti gbogbo ilẹ̀ adúláwọ̀, Alhaji Aliko Dangote. Bẹ́ẹ̀ lòun náà jẹ́ kó di mọ̀ pé àwọn gbọ́dọ̀ wá nǹkan ṣe sí ọrọ̀ ajé àti ètò ààbò ilẹ̀ Haúsá. Wọ́n ní bí bẹ́ẹ̀ kọ́, ọ̀rọ̀ yóò padà lẹ́yìn, yóò sì padà kan gbogbo àwọn pátápátá.